Amusa o, ó kú oríire o, tọmọ tuntun tó bá wà láyọ̀ bàbá ṣeun. Dayọ̀ Amusa o, ó kú oríire o, tọmọ tuntun tó bá wà láyọ̀ bàbá ṣeun. Ẹ̀gàn rẹ̀ dògo ibùdọ́lá ọ̀pẹ̀yẹ bàbá Dayọ̀ Amusa, Ọlọ́run lókè àmọ̀dúpẹ́ o. Dayọ̀ Amusa o, ó kú oríire o, tọmọ tuntun tó bá wà láyọ̀ bàbá ṣeun. Ẹ ǹlẹ́ níbẹ̀ ni o, gbogbo ọmọ odù tó dá wà, gbogbo Yorùbá mo kí délé dóko, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àkú bíbọ́jọ́ yí bí ọwọ́ agogo, ṣùgbọ́n kí ló dé tí Yorùbá kì í gbárùkù tira wọn? Èéṣe tọmọ Yorùbá wá ṣubú ẹgbẹ́ ẹ̀ lójoojúmọ́? Kí ló dé tá a fẹ́ràn ìkà, tá a fẹ́ràn èké, ọ̀tẹ̀ àti ìlara ara wa ní ṣíṣe? Dayọ̀ Amusa wọn ló bímọ, ọjọ́ ti pẹ́ tó ti ń fomijé ojú sògbére, ayé ti fọkọ bú, wọ́n ti fọmọ bú, àfi bí ẹni pẹ́ni tí ọ̀lọ́kọ kì í gbáyé, bí ẹni pẹ́ni tí ò bímọ onítọ̀hún ọ̀sáyé rere. Bẹ́ẹ̀ kò sí èèyàn kankan tí sọmọ, kò ságbára wòlíì tọ́ka baby production, ọkọjá agbára àfáà, kò ságbára babaláwo tọ́ka, Ọlọ́run ọba mi nìkan ní sọmọ. Dayọ̀ Amusa ló wá bímọ, ẹni mo wá rí arábìnrin olórin ẹ̀mí Yínká Aláṣeyọrí tí ò ní ṣe tiẹ̀ láṣetì láéláé, kò ní gbé tẹni ẹlẹ́ni rùfà tiẹ̀ lọ́wọ́. Òun ló ṣe surprise visit sílé ọ̀dọ̀ Dayọ̀ Amusa, lomijé ayọ̀ bá gbójú Dayọ̀, ó tó kọ́ dákẹ́ kọ́ dákẹ́, ní sun bíi tóótó, ní sun bíi ẹkún eléjì. Bẹ́ẹ̀ ni Aláṣeyọrí ń kọrin arò ní kí Dayọ̀ Amusa ní mẹ́sàn-án mẹ́wàá, lórí rẹ̀ ń dìde jàn. Gbígbọ́ tí n ó sì tún gbọ́ àwọn èké àdúgbò olórí burúkú sọ ló Mákindé gbogbo wọ́n ní ọkọ ọlọ́kọ ní Dayọ̀ Amusa bímọ fún nítorí pé married man ni. Ẹ dákun, bó bá jẹ́ married man ńkọ́, kí ló ṣẹlẹ̀? Bàbá tiyín tó fẹ́ yàwó méje mẹ́jọ, ewúrẹ́ làwọn ìyàwó tó kó jọ ni. Ìyá yín tó ṣèkẹta ṣèkẹrin lọ́dọ̀ bàbá tiyín, ọkọ ta lọ́fẹ́? Ṣé gbogbo àwọn olórí burúkú tí ń sọ̀rọ̀ wọ̀nyí ni wọ́n wá láti ìdílé ọkọ kan, ìyàwó kan? Bó bá rí bẹ́ẹ̀, kí ni tiwọn? Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ jólóbòórò ẹni adóníkà, torí kọ́mọ̀bà ṣe dìjà ni Ọlọ́run ọba mi ṣe fún kálukú ní dọ́tí ẹ̀. Yorùbá ò lè kúrò nínú ọ̀tẹ̀ àti lára. Olórí burúkú wọn ń sunkún kiri pé kò má rí o, ó tún wá má rí, wọ́n tún ní married man lọ́fẹ́. Àní ẹ̀kẹjà sọ́bẹ̀ kọ́bí ó sòróró sí ni lẹ́nu ká jẹun tó dùn. Ẹ̀tún nìkan òkú Èkó ìbá sòkú Ìbàdàn kó sòkú Ògbómọ̀ṣọ́, kí lọ́kàn lẹ́gàn? Kí ni éèjì Dayọ̀ Amusa? Ọmọ ọdún 41, ta lè fẹ́ kọ́ fẹ́ bí ó bá jẹ́ married man? Éèjì wo ni young boy from age 20 something sí 30 something? Ṣé kọ́ wá fẹ́ ẹni tó ń jù lọ lọ́jọ́ orí ni? Ta ló lè manage obìnrin lọ́gbọ́n orí, maturity pẹ̀lú understanding tó ju ẹni tó bá ju obìnrin lọ lọ, ẹni tí yóò lè bẹ̀rù, ẹni tí yóò lè tíjú ẹ̀? Àkàrà wo ń palọ́ kápẹ́ ẹ̀kọ́ gèrè, èso ńlá tó bá tóbi gbàǹdùgbàǹdù, gọ̀gọ́ gbàǹdùgbàǹdù la fi ka. Mistake tí ọ̀pọ̀ nu yín ti ṣe tí ń jẹ̀ka àbámọ̀ rẹ̀ lọ́wọ́ títí dòní, ìgbéraga, àìnítẹríba ò jẹ́ gbádùn. And again, kí lobìnrin ń wá nílé ọkọ tó ju ìtọ́jú ọmọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lọ? Ta ló lè fún obìnrin nífọ̀kànbalẹ̀ lẹ́yìn married men, ẹni tó ti ní ẹ̀kọ́ ìbóbìnrin gbé pọ̀? Èyí tí ń bá àyàn lọ́kàn jẹ́ ni pé alọ́kọ lálẹ́ làwọn ti ń sọ̀rọ̀, wọ́n ti lọ́kọ o, olórí lùlù ń bẹ lẹ́bàá ògiri fún wọn. Àwọn arítẹnimọ̀ wí gbogbo afàpá àdìjànràn bó tiẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú àwọn kọ̀ọ̀kan lára wọn torí fún ṣe ọkọ wọn ò fẹ́yàwó méjì, àwọn gan ò sì lálẹ́ níta, torí ẹ̀ ni wọ́n ṣe ń fẹ́ kí gbogbo ayé ó dàbí àwọn. Wọn ò tètè mọ̀ wípé Kẹ́hìndé ọ̀yàn níbi táyé gbé yan rí pé ìpín la bá wáyé, orí lóníṣe ẹ̀dá la láyàn mọ́. Àtàrẹ tí wọ́n rẹ́ni tó díẹ̀ sí ó wá fẹ́ mọ fòbòrò Dayọ̀ Amusa sẹ́lẹ̀yà. Wọ́n mọ̀ pé bí òbòrò Dayọ̀ Amusa bá rẹ́ni yẹ̀ díẹ̀ lásán, yóò sùn ọ̀, yóò sì da ajatari wọn lọ. Ògbó lọ́dà kòkò lọ́lẹ̀ sẹ́nijá lòórè gbantá láwùrà bí wí ṣe bọ́lọ̀ ń ọba tó pin ní òpin dọ́gba. Ẹni ó lórí ò ní fìlà, èyí tó ní fìlà ò lórí, èyí tó sì wá ní fìlà tó lórí ni ọmọ bí wọ́n ti detí fi yẹ ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ ọmọ ṣe o, ẹni ó gbọ́fà ò mọ̀fà, èèyàn tó mọ̀fà ò gbọ́fà, bẹ́ẹ̀ sì rí ifá tà lọ́fà. Bá a bá gbọ́fà tá a mọ̀fà, Falafala làájì fàlára ẹni tárọ̀ fata lọ́fà. Dayọ̀ Amusa, ìwọ morékè kú oríire. Èébú dọ́là, ẹ̀gàn rẹ̀ dògo. Gbogbo ẹni tí ń bú ọ lẹ́yìn ìní kí ọ kú oríire. Kí la tún wá fẹ́ kọ́lọ́hún ọba mi ó tún ṣe? Ọba tó mú àwọn ọ̀tá rẹ, àwọn abínúkù rẹ kúnlẹ̀ sí ẹsẹ̀ rẹ, ẹnu tí ìgbín wọn fi bóòsà ni wọ́n tún wá fi ń lọlẹ̀. Èmi wa ló ní dúpẹ́ fún jàre. Ṣé wọ́n mú late comer lọ́rọ̀ ọmọ bíbí ni? Ṣe lọ́pẹ́ ọkọ lè bá pẹ́ láyé kó rèrè ọba àjẹ́ àjẹdálẹ́ni àdá ọdúró, kó o lè mọ títóbi Ọlọ́run ọba mi, kó o sì lè mọ ọ̀rẹ́ nínú ọ̀tá, ọ̀tá nínú ọ̀rẹ́. Dayọ̀ Amusa, my dear sister, kò sí elétò bẹ́ Ọlọ́run ọba mi. Béèyàn ó sì tàgìtì tí ó forí sọlẹ̀ ọ lásìkò tọ́lọ́run ọba mi sórí ọwọ́ ẹ̀ fún ni. Orí rẹ ní ń bí wọn nínú, wọn ò mọ bí ó kù sí. Òjijì lórí rẹ yọ jáde sí wọn. Bọ́ ọ bá gbọ́n, ó yẹ kó o máa dúpẹ́ ni. Ìdí ni pé ogun àtògo níjọ́ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rìn. Ibi tí ọba sì ti sí ògo ni kò sí ogun. Bá a ṣe wá jagun ògo tó ní àṣeyọrí ẹni ó ṣe pọ̀ tó. Mò ń fèsì tèmi lọ́wọ́, kò sẹ́ni tí ò ní fèsì tiẹ̀. Bíyà ò bá tí ì jẹnu ìyà, orí kinní kan panu lọ́wọ́ ni o. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin àríjẹ nídìí ìbàjẹ́, ẹ̀yin aláròká, ẹ̀yin ẹlẹ́gàn, ẹ̀yin abínú ẹni bẹ̀kẹ́ bí ọ̀sán àmúkù ìsẹ́pẹ́ ojú ẹni ẹlẹ́ni lẹ̀ ń wá ká, ayé yín ò sì fògo fọlọ́run. Àní gbogbo ń tẹ́ ẹ wí la ti gbọ́, kí ló tún kù tẹ́ ẹ sọ? Ẹni ẹ bùkù tọ́lọ́run ọba mi ń bù ú kó, ẹni ẹ pètèpèrò kẹ́ ẹ sọwọ́ ẹ̀ délẹ̀, tólúwọ́ bá tún wá sọ dolúpele mọ́ sẹ́yìn lọ́lọ́run ni. Dayọ̀ Amusa, mo kí ọ kú oríire ọjà re. Ọlọ́run ọba mi lè gba wájú, ó sì lè gbọ̀nà ẹ̀bùrú bọ́ba fẹ́ ṣoore fún yàn. Ìmọ̀rírì oore ló ṣe pàtàkì. Ìbẹ̀rẹ̀ oore lásán lè yí o. Gíga rẹ̀ ò ní lópin nínú ayé. Ọmọ tuntun jòjòló á ní ọ̀wọ́ lẹ́yìn. Bó ti wù kí wà àtọkọ rẹ̀ ọ̀gá tó láyé, àwọn ọmọ tẹ́ ẹ bá bí wọ́n ga jù yín lọ lágbára Ọlọ́run. Má wo tàwọn ẹlẹ́gàn o, ẹ̀sìn ọ̀tá ẹni kì í ga lójú ẹni o. Làbìlàbì tó rí ọ̀gá jọ̀tá wọ́n ń bínú. Bí èèyàn já nylon lára ọkọ̀ tuntun, àlùkù níjọ lójú ẹni tí ò fẹ́ràn ẹni. Ọmọ aráyé lè súnjọ́ oore síwájú ni. Bó wu ọmọ èèyàn kí wọ́n gbégi dínà ọ̀la ntọ́lọ́ngọba mi ọ̀sọ́ ni dà ní ọ̀sọ́ ni dà. Madam Yinka Aláṣeyọrí, God bless you ma. You are a woman of God, a source of inspiration, confidence and encouragement. Ẹ ní fi pósí gbòòrè tiyín, èmi náà ò ní fi màtí ìgbà tèmi. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àró irúnmọlẹ̀ padà bọ̀ ràn mí yàn. N ó kì í da ọ̀rọ̀ mi bakọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fàyọ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ máa darapọ̀ mọ́ wa lórí Authentic Yorùbá TV fún ètò yín, ètò wa, Onídèmọdè Game Show. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.